A kí ẹ̀yin ọmọ Yorùbá ní ilé lóko, ní ẹ̀yìn odi, ní ìrìnàjò, wípé a tún ti padà wá o. Koiki Media, a tún ti padà wá. Koiki Media, bringing the world closer to your doorstep. Koiki Media, bringing the world closer to your doorstep.
Ó pọ̀. Mo ti wà bẹ́ẹ̀ báyìí.
Gẹ́gẹ́ bí ẹ̀yin ọmọ ọkọ Yorùbá ní ilé lóko, ní àjò, lẹ́yìn odi, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé Koiki Media, ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, wọ́n tún ti wà, wọ́n tún ti gúnlẹ̀ báyìí sí ìpínlẹ̀ Ògùn State. Ibẹ̀ la wà báyìí. Interchange la wà báyìí ní Abẹ́òkúta. Ibẹ̀ la wà báyìí fún mega rally, super mega rally tẹ̀yìn ọmọ Yorùbá lọ nílé lóko, lẹ́yìn odi, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tí ẹ ti dúró fún, tí ẹ ti dúró pé ẹ̀ ń dúró de mega rally, super mega rally, òun náà là ń ṣe lọ́wọ́ báyìí. A ti kúlẹ̀ síbí báyìí ní interchange ní Abẹ́òkúta, ní Ògùn sí, ní Abẹ́òkúta, ní ìpínlẹ̀ Ògùn State. Ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Koiki Media, bringing the world closer to your doorstep.
Túlẹ̀ ẹ̀ kó mẹ́ kó mẹ́.
Tí ẹ bá rí báyìí, ẹ rí àwọn security personnel, ẹ rí wọn báyìí pé wájú wọn kan la tún ní àwọn ọmọ ọkọ Yorùbá ni wọ́n tún wà. Mọ́tò wọn ni ẹ̀ ń wò lẹ́yìn yìí, mọ́tò wọn lẹ̀ ń wò lẹ́yìn yìí. Kò sí ohun tí wọ́n lè ṣe fún ọmọ Yorùbá, torí ọmọ ọkọ Yorùbá ni wọ́n, ọmọ ọkọ Yorùbá ni wọ́n. Àwọn security personnel àwọn lẹ́ ń wò yìí, mọ́tò wọn lẹ́ ń wò yìí, dáwọ́ lójú òrọ̀ yìí. Koiki Media, bringing the world closer to your doorstep. Àwọn security personnel àwọn lẹ́ ń wò yìí. Wọ́n dúró sọ́ni o, wọ́n ní ọmọ kan làwọn o, wọ́n làwọn kì í ṣe ọmọ àlè Yorùbá. Wájú wọn kọ́ làwọn àti wájú wọn ní àwọn ọmọ kan Yorùbá tí wọ́n wà, tí wọ́n jó, tí wọ́n fi ayọ̀, tí wọ́n bá ìdùnnú wọn, tí wọ́n fi hàn wípé àwọn fẹ́ kúrò ní oko ẹrú, pé àwọn fẹ́ kúrò ní inú location 419 Nàìjíríà èyí tí àwọn wà, wípé àwọn fẹ́ gba ìlú orílẹ̀-èdè tiwọn, òmìnira tiwọn. Koiki Media, bringing the world closer to your doorstep.
Koiki Media bringing the world closer to your doorstep.
Ọ̀yọ́ Aláàfin àwa o. Ọ̀yọ́ Aláàfin ọba ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́jọ ọba àtìbà. Èkó road làwọn wà, Ọ̀yọ́ làwọn sì ti wá. Àwọn òbí Ọ̀yọ́ wa lẹ́ o. Àwọn Ọ̀yọ́ lọ tó kù tẹ̀ wá.
National anthem.
Àwọn èèyàn fẹ́ lé
Ẹ ní báyìí.
Pàtàkì sábẹ́.
Koiki Media bringing the world closer to your doorstep. Ìlú Abẹ́òkúta la wà báyìí ní Ogun State. Ibẹ̀ la wà tí a ti ń ṣe mega rally, super mega rally tí ẹ̀yin ọmọ ọkọ̀ Yorùbá nílé lóko lẹ́yìn odi tí ẹ ti fojú sọ́nà sí, tí ẹ ti fojú sọ́nà fún wípé ẹ fẹ́ kúrò nínú oko ẹrú Nàìjíríà. Ibẹ̀ la wà lọ́wọ́ bá wà ní Abẹ́òkúta ní Ogun State tí a ti ṣe mega rally yìí tí a mú wá sí ojúwòrán yín. Ẹ̀yin ọmọkọ Yorùbá tí ẹ wà ní ìlú location 419 Nàìjíríà, ẹ túyáyá kẹ túyáyá kẹ jáde, ẹ jáde síta, ẹ wá fi ẹ̀dùn ọkàn yín hàn wípé ẹ̀yin ò wá, wípé ẹ̀yin fẹ́ kúrò nínú oko ẹrú, wípé ẹ wá wọ́n Nàìjíríà mọ́, wípé ẹ fẹ́ gba òmìnira yín, wípé ẹ fẹ́ kúrò nínú oko ẹrú èyí tí ẹ wà yìí. Koiki Media bringing the world closer to your doorstep.
Wọ́n wí pé ẹ̀rí wọlé dé, ẹ̀rí dé o.
Yorùbá nation ni o. Ẹni wá gbà nígbà Yorùbá nation. Ọ̀run làlá ní ẹni wá gbà ní Yorùbá nation gbà.
Nìkan bínú o, àwọn ọ̀gá nìkan dìtẹ̀. Ẹni tó bá dìtẹ̀, ọjà máa tẹ̀. Sọ́dà ilé àwọn máa wò lẹ́yìn ojú o. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ilé máa wò. Ẹ jẹ́ ká pọ̀ síbẹ̀. Ká jọ dúró.
Àwọn ọ̀nà ilé yá, ilé yá, ilé yá kí ọ̀nà ilé yá tó. Wọ́n nìkan, wọ́n lọ, lọ́kàn, wọ́n lọ.
Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Ẹ̀yin elétò tí a jẹ́ ìgbìmọ̀ Ìgbòho láti orí bàbá wa kábíyèsí, wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ mi bí àwọn ò ti wà ní pé àwọn láti ṣètì kan sí ìkejì. Ẹjọ́ abẹ́tí wọn bọ́ sí ẹ̀yìn káṣẹ̀ tàbí sọ̀rọ̀ yìí